Sheikh Mustapha lọ ṣe wá sí nílùú kan tá à ń pè ní Sẹ̀pẹ̀tẹ̀rí.
Radiyallahu anhu.
Ìtànjá mọ̀ bẹ́ẹ̀, Sẹ̀pẹ̀tẹ̀rí ìlú ńlá ni, ẹ̀sìn ti gbalẹ̀ nísìn. Àwọn àfa Ismaila Asu wọn bẹ́ẹ̀, àwọn míì bẹ́ẹ̀ náà, ẹ̀sìn gbogbo ilé eléegun olóòṣà pẹ̀lú ti pẹ̀ Islam dáadáa. Ṣùgbọ́n láyé ìjọba wa wí ó lè dẹ́ o. Sẹ̀pẹ̀tẹ̀rí ìlú ọ̀dájú bíbí ìyá ro kàtí ọ̀fọ́ máa jẹ. Ó kì í lù ẹni jẹ bẹ́ẹ̀. Sheikh Mustapha lérò.
Radiyallahu ta'ala anhu.
Bùnú Maliki asílẹ̀tọ̀ kéwú ọmọ Maliki asílẹ̀tọ̀ Ànábì sallallahu Ṣé Mustapha ìfọlọ́pọ̀ àfáàní ọ́?
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà lọ sí wá sí ní ìlú tá a pè ní Sẹ̀pẹ̀tẹ̀rí. Wọ́n wá pé lẹ́yìn Ọlọ́run àfọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ gbójúlé yọ ọ̀tọ́ lọ́hùn. Nǹkan tẹ́ yìí fẹ̀yìn tiẹ̀ gbólóhùn láìláìláìláwù tẹ̀yà bá wí agbára láìláìláìláwù dẹ̀ máa sọ kí ni ẹ̀ dòtú bá tẹ́.
Allah.
Ṣé wù sí wá síbẹ̀? Ṣé wù sí wá síbẹ̀? Ṣé wù wá ní láìláìláìláwù yóò sọ gbogbo kí ni dòtú bá ìlú àwọn ológun. Mo fọwọ́ kọ bẹ́ẹ̀ náà láti ó ti gbà sílámù o. Òun bá jáde eléegun ni ọ̀rẹ́ mi ló bá jáde. Ó ní àáfàá ti ṣe wá sí tó wáyé pé láìláìláìláwù lágbára lóòótọ́ eléegun làwọn. Ṣùgbọ́n ẹ ṣèwé ohun yóò tó bá ṣe yín ẹ ní dábìlẹ̀ bí o. Ṣé òun ni ọya? Ó ní àwọn ní ẹ̀wọ̀n kan nínú ilé àwọn tí ẹnìkan ní jẹ́bẹ̀. Àwọn táwọn ní ẹ̀wọ̀n gan ẹ̀mú làwọn máa fi mú báwọn bá fẹ́ sọdún. Àwọn fi ẹ̀mú tí wọ́n fi mú ni lágbẹ̀dẹ òkèèrè báyìí làwọn bí kéèyàn fi sọ́fẹ̀ gbé. Wọ́n ní torí ẹni wọ́n bẹ fọwọ́ kan ẹ̀ tí ènìyàn wọn yóò kú. Ẹ̀yin náà sì ní láìláìlá láwù. Téèyàn bá pè é sí nǹkan òkùnkùn, téèyàn bá pè é sí nǹkan ìdá yóò bá tọ́la rẹ̀. Tẹ́ ẹ bẹ́ẹ̀ rí kíní yìí ṣe torí ohun táwọn ń sin ilé àwọn ọ̀dà tó lójú. Lòun fi ní bẹ́ẹ̀ bá wá kú tó máa pè é eléégún kan lọ́pàá yín. Ẹja jọ gbé Ọlọ́run wá sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Allah.
Ṣé mo sábà ní lọ mú kíní wa lójú àgbo náà lọ́gọ́. Bó ti fa kíní àwọn ọgbẹ́ ẹgbẹ́ wọn mọ̀ ọ́n. Bó ti ń jọ kíní wọn gbogbo èèyàn bí làwọn torí kọ̀ọ̀kan òun gan tó gbé kọ̀ gbọdọ̀ kán. Ní wọ́n sì ní ohun tí wọ́n ń pa fún ordinary chain. Òun náà fi mú kíní ọ̀hún ọ̀nà sókè níta ń bọ̀. Gbogbo èèyàn yà fọwọ́ bá dójú aago olóhùn ní. Ṣé òun sábà kàrí la ilaha illallah? Ṣé o bá ní rárá? Kọ́ ọ má bàa sọ pé èmi lájẹsára kan àbí kìíní kan. Alẹ́ alẹ́ rí láàrin yín bí nínú ẹ̀yin èrò tó nígbàgbọ́ nínú la ilaha illallah kó wá wí la ilaha illallah kó mú kiri fún mi.
Nínú àwọn èèyàn.
Nínú àwọn èèyàn tó bá ti Wá sí o pé tí n bá mú kó máa gbé wa ẹ mọ ohun tó ti jẹ, ẹ mọ ohun tó ti ṣé o bá ní ẹja ṣe é ní random question, ẹja throw rẹ̀ on the floor, ẹja throw ẹ̀ on here pé ọ̀dà gẹ́gẹ́ bí wàá síta ṣe pé la ilaha illallah lágbára ju gbogbo nǹkan lọ níbi tí a bá dé.
Wá sí.
Mùsùlùmí wo ni ó kàn sọ la ilaha illallah kí yóò sọ àmù à kápá àwọn ẹ̀ka bá ìkànnì àwọn àlífà Abdul Wahab, àlífà Yakub lọ́ba lójú àgbọ̀ ọ̀rọ̀ lọ́kàbọ̀kọ́ àfa Yakubu njọ́ náà ló dìde bàbá tó ká àwọn ìdílé àrírí.
Masha Allah.
Bàbá ni èyí bá gbé eléégún fúnra ẹ̀ pé ẹja wà fún òun tó bá yẹ pé la ilaha illallah wọ́n bá lọ bí ẹ̀wọ̀n ṣé òun ní wí la ilaha illallah kọ́ mú tọ́ bá ti wá mú dákọ̀ fi kọ́rùn.
Tọ́. La ilaha illallah.
Lẹ́ẹ̀kan náà bá àwọn bá ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu.
Wa sallam.
Tẹ́ẹ̀nì tẹ́lẹ̀kùn rẹ̀ ò lè mú ọba mú gbà tó mú ọba gbé mọ́.
Tọ́. Allah.
Ṣé òun ní dúró báyìí náà ẹja máa ṣe wá sí lọ ká ṣe wá sí bí 30 ṣẹ́jú tí ọba tí kú ká wá tẹ̀sẹ̀ bí ọ wípé ṣé la ilaha illallah ju kínní lọ àbí ojú lọ.
Allah.
Níjọ́ náà lòun náà gba Islam.
Allah akbar.
Ní bàdìrò mú mi àjìbọ̀ ọlọ́run adéhàfúlábọ̀ ọkọ̀ márùkù bẹ́ẹ̀ jẹ́ bí ò sí tó lódùmarè abẹ́ ẹ̀dá ò lè ṣe ìbà Olódùmarè ìbẹ̀yìn tó lódùmarè kó lé ayé lé lọ́wọ́.
Àkọ́kọ́ ni pé kò yẹ kí àtúnṣe nǹkan tó bá jẹ́ onímímọ̀, kò yẹ kí àtúnṣe nǹkan kó máa mú èébú tàbí àbùkù dání. Gbogbo nǹkan tó bá ti nímọ̀ lórí ẹ̀ tó fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀, kò yẹ kó máa mú èébú àbí àbùkù dání. So mo rọ gbogbo àwọn tá máa comment sábẹ́ post mi yìí, mi ò fẹ́ ká bú èébú. Àkọ́kọ́, Shehu Jamiu Àmì Ọlọ́run, tí ẹ̀yin náà bá wò dáadáa story òun bẹ́ẹ̀ ṣe sọ, ẹ máa rí i pé láti bẹ̀rẹ̀ dópin irọ́ ló wà ń bẹ̀. Lóòótọ́ lẹnìkan lè gbé wọ jáde nítorí pé kò sójú mi, ṣùgbọ́n mo kè Ògùn níyìn náà. Ẹ understand, Ògùn yàtọ̀ sí òòṣà. Kódà bẹ́ẹ̀ yìí ṣe traditional, bẹ́ẹ̀ jẹ́ Muslim, tẹ́ bá ti jọ́ mọ Òkè Ògùn, ẹ máa mọ ohun tó ń jẹ́ ìwọ. Kí là ń fi wọ́ ṣe lókè Ògùn níwọ̀n bàgbà tẹ́yìn náà sì gbélé? Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ correct yín ni pé kò sí ohun tí ń jẹ́ ilé kan wà nígbà wọn ń ṣìṣẹ̀ṣe ń Ṣẹ̀pẹ̀tẹ̀rí, nísìnyí wọn wá ṣìṣẹ̀ṣe mọ́. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Kò sí ilé tí wọ́n ti ń ṣìṣẹ̀ṣe ń Ṣẹ̀pẹ̀tẹ̀rí tíṣẹ̀ṣe wọn parun dòní yìí, even though ilé asú àbílẹ̀ ò lẹ́ mẹ́nuba wọn. Kò sí ilé kan ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí tí wọ́n ti ń ṣìṣẹ̀ṣe tíṣẹ̀ṣe wọn wá parẹ́ tó jẹ́ pé Islam ló gbabẹ̀. Eléwọ̀n ẹ̀sìn òun lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹni àáfàá kan wà, wọ́n lọ sí wáàsí nínú Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ẹnìkan wá jáde báwọn lóòṣà kan lé. Ìgbà tí ó wàá gbóòṣà jáde, ó di ìwọ. Ẹ̀yin náà mọ̀ pé ìwọ òun ṣe òòṣà. Ọgbọ́n àtinúdá àwọn bàbá wa ni, kò ń ṣe òòṣà. Kò síbi tí wọ́n ti ń bọ ìwọ o. Tẹ́yìn náà bá tẹ́ ẹ̀ bá ní sọ pé ẹ ti gbàgbé sẹ́yìn, ẹ máa rí i pé eré làwọn bàbá wa máa fi wọ́ ṣe. Eré ọdẹ tí wọ́n bá ń sípà tàbí wọ́n ń ṣe nǹkan kan bí ọdẹ, wọ́n ń ṣe ọdún Ògún, wọ́n á máa gbé wọ láti fi dára wọn lára yá. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sáré tẹ̀lé ẹni tó bá gbé wọ lẹ́yìn. Bóyá òkú àgbà, wọ́n á máa gbé wọ. Ilé kọ̀ọ̀kan ló níwọ nígbà àwọn tó bá jẹ́ ilé tó tan mọ́ ọdẹ. Ṣùgbọ́n gbogbo ilé tó níwọ̀ yìí kìí ṣe òòṣà o. Wọn ò ń dẹ̀ kí n bọ ìwọ. Tá a bá ń sọ̀rọ̀ bá ìwọ, bóò ní ìwọ tẹ̀ sí máa ń ṣiṣẹ́? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ìwọ ń ṣiṣẹ́ jura wọn lọ ṣá? Ìwọ míì bẹ tó jẹ́ pé tẹ̀ ẹ̀ bá gbé sáré káàgùn òbò yín, kò ní ṣiṣẹ́. Ìdí nù tó jẹ́ pé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá gbé ìwọ, yóò bọ́ bàtà kalẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ní sáré, àwọn èèyàn máa máa lé, wọ́n máa máa lé. Tí wọ́n bá rí pé eré rẹ̀ ti pọ̀ jù, wọ́n á fẹsẹ̀ kọ́ lẹ́sẹ̀ láti ṣubú. Ìwọ nǹkan àmúṣeré lásán ni, nǹkan ìdárayá làwọn bàbá wa ṣe fún. Ó dà gẹ́gẹ́ bí idán tí wọ́n máa ń pa nígbà wọn, tí wọ́n máa fi ń sawo láwùjọ pé táwọn bá jókòó kí táwọn máa dọ̀ọ̀lù. Nísìnyí tẹ́ bá fẹ́ jókòó, ẹ máa lọ play DJ. Nígbà wọn kò sí ohun tó ń jẹ́ DJ. Àwọn nǹkan yìí làwọn bàbá wa ṣètò kalẹ̀ láti máa fi ṣe àríyá, láti máa fi dáwọn èèyàn lára yá. Kò ń ṣe òòṣà. Kódà tá a bá tẹ̀ tí wọ́n á fẹ́ máa sọ̀rọ̀, a máa sọ pé ìwọ póríṣiríṣi. Ìwọ ilé wà tó jẹ́ pé inú ilé wọn wọ́n ti ní. Ìwọ eégún wà. Tẹ́ bá fura dáadáa, ẹ máa rí pé àwọn eléégún kan bóyá máa máa rí social media. Tẹ́ bá tẹ̀ tètè kúrò nílé, tó jẹ́ pé wọ́n máa nara wọn lóògùn, wọ́n máa fúnra wọn lépo, wọ́n máa dìde sókè. So òǹdè wà tí wọ́n máa ń nà, ìwọ wà náà lẹ́yìn eégún. Àti kẹ́ní àti kejì àti tilé àti nǹkan àmúṣeré, nǹkan àmódedùn làwọn bàbá wa fi ń ṣe. Kò ń ṣe òòṣà tá à ń forí balẹ̀ fún. Ení ẹlẹ́ẹ̀kejì, èyíkéyìí òòṣà òun ṣe Ọlọ́run wa. Ọ̀pọ̀ ọgbà làwa ti ń sọ, èyíkéyìí òòṣà kò ń ṣe Olódùmarè wa, òjíṣẹ́ ni. Torí níbi gbólóhùn yẹn sọ pé wọ́n fẹ́ gbé Olódùmarè wọn sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run tàwọn, kì í ṣe Ọlọ́run wa. Òòṣà yìí ṣe Ọlọ́run wa, ká tó wá sọ pé Ògùn, nǹkan tí a ṣẹ̀dá tó pèsè fáwọn ìran Yorùbá gẹ́gẹ́ bí agbára ara rẹ̀ ni wọ́n wà. Ògùn ní bí ká máa sọ̀rọ̀ Ògùn bọ́ Ògùn àdá. Àwọn wọ̀nyí náà póríṣiríṣi. Àlùwò ń bẹ, ànàsáré ń bẹ, ṣubúṣié wà, ìwọ wà. So wọ́n póríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn ìtàn báyìí tí ò jọra wọn làwọn ẹlẹ́sìn Muslim ti fi tan àwọn tó jẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀ wọnú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n ojú ti ń là, Àwọn èèyàn náà ti ní understand pé irọ́ ló pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ tán wọn. Bó lẹ ṣe máa pe wọ́n lóòṣà, ẹ lóòṣà tí wọ́n ń sìn ìdílé wọn, ilé wo wọn ti ń sìn, ṣe lè dáko ń tọ̀hún? Ẹ má fọkọ̀ bò láṣìírí, àṣírí bí báwo? Ilé wo wọn ti ń sin ìwọ? Kò sí ilé ọ̀hún tí wọ́n ti ń sin ìwọ. Fún àtúnṣe ọ̀rọ̀ tẹ́ sọ, mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.